Ohun tí a máa ṣe lénìí ni pé ẹ mú gègé yín, ẹ mú ìwé yín, ká wá kọ́ ẹ̀kọ́ nípa ohun tó máa ń fa àìsàn ẹ̀jẹ̀ ríru àti n tá a fi ń tọ́jú ẹ̀ níbi ọ̀nà ewé àtegbò. Ewé yìí, ewé guava ni. Ewé guava, òun ló máa ń so èso guava tá a máa ń jẹ. Ó dáa púpọ̀ tí èèyàn bá ní àìsàn ìtọ̀ ṣúgà. Ewé guava yìí yóò máa gbó pẹ̀lú abèrè, èso abèrè ló máa fi máa gbó. Ọ̀nà kan nìyẹn, ẹ kọ́ kalẹ̀, ewé guava àti èso abèrè. Tí èèyàn bá ní ìtọ̀ ṣúgà tó bá ti wọ pátápátá débi pé pancreas ẹ̀ ó ti wá bàjẹ́, ẹ wo tí mo mú dání yìí, àìdán onígun mẹ́rin náà máa ń pè é. Àìdán onígun mẹ́rin, ẹ kọ́ kalẹ̀. Egbò tí mo mú dání yìí, òun náà ń pè ní egbò ìpẹ̀ta, egbò ìpẹ̀ta. Ìkẹta tí mo mú dání yìí náà ń pè ní egbò ìtapàrà, egbò ìtapàrà, egbò ìtapàrà. Ṣé rí mẹ́tẹ̀ẹ̀ta yìí, òun la máa gún papọ̀. Tá a bá ti gún papọ̀ dáadáa, a máa dà sínú omi. Tá a dà sínú omi, èyí ó máa mú láàárọ̀, a máa mú lálẹ́. Kò kóró ń tiẹ̀ o. Tí wọ́n ti wá ní pé tó wá ní BP tó ti lé ní 160, ẹ̀wọ̀n àwọn ewé tí mo kó dání ó ní oríṣi mẹ́rin ni. Egbò asúnfẹ́ ẹ̀jẹ̀ náà sì rèé o. Egbò asúnfẹ́ ẹ̀jẹ̀ lélẹ́yìí. A máa wá egbò asúnfẹ́ ẹ̀jẹ̀, ó máa wá pọ̀ dáadáa. Kíní tó ń bo àgbo eléyìí tá à ń pè ní àgbọn tó ti ń sìn, a máa fi sí ìsàlẹ̀, a máa mú egbò asúnfẹ́ ẹ̀jẹ̀ sórí ẹ̀. Ewé tí mo mú lọ́wọ́ yìí, ewé ìbẹ́pẹ gbígbẹ ni. Ṣùgbọ́n ewé ìbẹ́pẹ gbígbẹ tẹ́ ń wò yìí, ìwọ̀nba díẹ̀ lè máa fi sí.
Ṣákọ̀ ìbẹ́pẹ àbí?
Ẹ akọ ìbẹ́pẹ, ewé akọ ẹṣẹ, akọ ìbẹ́pẹ, òun náà fi díẹ̀ sí, ẹ máa fi sí orí ẹ̀. Ẹ wá wá ewé tó ń pè ní King of Bitters. Àwọn kan wọ́n ń pè é King of Bitters, ṣùgbọ́n wọ́n ń pè é ní ewé jogbo, ṣùgbọ́n King of Bitters ni. Ewé jogbo ó póríṣiríṣi, ṣùgbọ́n eléyìí tí mo mú dání, King of Bitters gan nínú ẹ̀. A máa sì dé lórí. Tó bá sì dé lórí, a máa wá sè é dáadáa. Tó bá sè é dáadáa, òun tóun yóò máa mú láàárọ̀, yóò máa mú lálẹ́. Pátákó ẹsẹ̀ màálù lélẹ́yìí. Eléyìí ń ṣe oògùn magic. Nígbà tá a ṣe magic ointment, àwọn kan nígbà ó ń ṣiṣẹ́, ó ń tọ́jú stroke, wọ́n ní magic ni. Magic kọ́, ṣùgbọ́n náà lábẹ́ sọ lẹ́nìí. Pátákó ẹsẹ̀ màálù, pátákó ẹsẹ̀ màálù yìí, á wà wá ewé ejìrìn. Ewé ejìrìn yẹn, á wà ṣu lójú, á ṣu lóṣùká, á ṣu lóṣùká 7. Á wà mú pátákó ẹsẹ̀ màálù yìí, a máa gbélé lórí, a máa wá jó. Tó bá ti jó tán, wọ́n máa pò mọ́ òrí. Ẹni tó lè gbé apá, kó máa fi wọ́ apá yẹn. Ètò àmúdání òní Lego herbal mixture. Lego herbal mixture, àwọn oògùn ìbàrìbá ni. Ẹ rí i pé tí èèyàn bá ní àìsàn iṣan ara, ọwọ́ ń gbọ̀n, ẹsẹ̀ ń gbọ̀n, àbí èèyàn ń rìn tàgétàgé, ẹlòmíràn wà tó pé ohun tó fà á tó fi ń rìn tàgétàgé ni wípé inú iṣan ẹ̀ ó block, bóyá cholesterol ló block ẹ̀ ni o, bóyá ọ̀rá ni o, bóyá ẹ̀jẹ̀ dúdú ni o. Lego herbal mixture làwọn ní kó máa lò. Òpómúléró, òpómúléró, òpómúléró léyìí, àgbo àwọn àgbàlagbà ni tí a bẹ̀rẹ̀ sí ní dàgbà. Bá a sọ nípa àìsàn diabetes tó máa ń pa nǹkan ọmọkùnrin, tá a sọ nípa àìsàn hypertension tó máa ń weak nǹkan ọmọkùnrin, eléyìí ní kẹ́yìn àgbàlagbà ó máa lò. Òpómúléró, wọ́n ní tí bàdìbà bá pé 100 ọdún, á fi àyà tuntun ni. Ara àwọn oògùn wa rèé o, ó ti gba òǹtẹ̀ ìjọba, NAFDAC ti approve ẹ̀. Ó dáa fún ọkùnrin kó lè máa jí pọ́npọ́n. Eléyìí kì í ṣe drug pé kí èèyàn máa lò táwa ṣe léyìí tó lè ṣe lọ́la o. Eléyìí á correct tó ń ṣèyàn ni, òun tó á dẹ̀ wà lákọ, á wà lákọ bí ìbọn. A ní Oskonto herbal mixture, Oskonto herbal mixture, Oskonto herbal mixture tí mo mú dání yìí, tí èèyàn bá ṣe nǹkan àlejò mọ́, kó gbìyànjú kó ní nílé o, nítorí pé nǹkan àlejò tó máa ń jáde lára obìnrin yẹn, ó máa ń fọ ìdọ̀tí ara ni. Tó bá ti wá di pé kò jáde mọ́, ẹ rí i pé oríṣiríṣi ara àìsàn náà máa ṣe obìnrin. Ìmí à ní pé nígbà tó òun ti wà ní menopause, oríṣiríṣi lòun ń rí, hormonal imbalance, kíní kan oríṣiríṣi ló ń ṣe òun, ara máa ro òun, ó máa ń yíba ní gbogbo ìgbà. Tó bá ti bẹ̀rẹ̀ sí lo Oskonto, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run ọba, ó máa fọ èérí inú, ó máa fọ kó pátá ni. Ẹ wo eléyìí, Joy Woman. Obìnrin mi ń bẹ lọ́hùn fún ọmọ, ó ti ṣe IVF, ó ti ṣe oríṣiríṣi nǹkan. Pàápàá ètò kù náà ni pé kó ní pé kí kóun lọ ṣe ètò pé ẹlòmíràn máa bímọ fóun, ṣùgbọ́n gbìyànjú Joy Woman, àwọn èèyàn lò ó, wọ́n rí bẹ́ẹ̀ ni. Tí ẹ má ṣe lè léyìí, because tó máa ń fà kóbìnrin má bímọ ńgbà míì àbí kó má lè ṣàbíamọ, òun náà ní pé blockages of fallopian tube, ẹlòmíì cyst.
Ẹlòmíì, fibroid, wọ́n tẹ́ bẹ̀rẹ̀ sí lo eléyìí, gbogbo tó lè disturb pé kó inú gbígbóná, ara kíníṣà, gbogbo eléyìí máa ń dààmú obìnrin tí kì í jẹ́ kóbìnrin ó lè lóyún. Ẹlòmíì dẹ̀ ti ń dàgbà, kò tètè marry, bẹ́ẹ̀ bá tó ń kàwé lọ́wọ́ pé àwọn ń kàwé, mò ń kàwé tí ní marry, wọ́n á wọ bí 48, wọ́n ṣe à marry wá lóun wọ́ ọmọ. Ẹ lọ lo Joy Woman pẹ̀lú gbọ́dọ̀ ẹ rí dùnú.
Yorùbá Gidi TV.
Gbogbo ewé àtegbò tí ń bẹ ń bí ló ní iṣẹ́ pàtàkì tí wọ́n ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹja mọ́.
Bẹ́ẹ̀ni, gbogbo ewé àti egbò tí Olúwa dá, òun ni ó wúlò púpọ̀ púpọ̀, débi wípé débi ẹ̀fọ́ tá à ń jẹ gan, ewédú tá à ń jẹ, gbogbo ẹ̀ pátá òun ló ní àǹfààní. Àìmọ̀ tí mo bá sì débẹ̀ lèèyàn máa ní pé kí ni kóun lò sí. Èyí tí mo mú yín wá bílẹ̀ ní tẹ́ wá báyìí, òun náà ní nípa pé ìtọ́jú nípa àìsàn hypertension, àìsàn ẹ̀jẹ̀ ríru àti àìsàn diabetes. Ṣé ẹ rí àìsàn méjèèjì yìí, ó lágbára púpọ̀, ó máa ń ṣe ẹni tó bá ti bẹ̀rẹ̀ sí ní dàgbà. Tí èèyàn bá ti ń wọ 40 sókè, ṣúgà rẹ̀ ó lè ṣe kó máa pọ̀ sí, nítorí tó máa ń control ṣúgà ara, tí ò bá tí ì control ẹ̀, yóò máa fóńtọ̀ ń wàhálà, á wá dé pọ́ńtọ̀ ní ìtọ̀ ṣúgà.
Ó dà, Bàbá Aládò, bá a ṣègùn lù Bàrìbá, fáǹfààní àwọn tó bá ń wo ètò yìí fúngbà àkọ́kọ́ níkànnì Yorùbá Gidi TV, Ọlákúnlé Fásùgbà ló kọ mi.
Yorùbá Gidi TV.
Bàbá Aládò tí wọ́n ń lo ewé àti egbò láti fi ṣe oríṣiríṣi oògùn ìbílẹ̀ láti fi máa tọ́jú àwọn àìsàn tí ń yọ ẹ̀dá èèyàn lẹ́nu la fẹ́ jọ máa jíròrò yìí lónìí. Tí yóò wù mí kẹ́ ẹ ṣe ni pé kẹ́ ẹ kọ́ àwọn èèyàn láwọn oògùn tí wọ́n lè ṣe nínú ilé wọn láti fi yọra wọn kúrò nínú ọ̀fìn àwọn àìsàn tó lè fìyà jẹ wọ́n.
Ẹ ṣé olótùú, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ rí i pé tẹ́lẹ̀ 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 ti mọ̀ á náà ni pé a máa ń kọ́ wọn lẹ́kọ̀ọ́, nítorí pé a ní ilé ẹ̀kọ́ ewé àtegbò. Lẹ́yìn tí a bá wá sórí ètò báyìí, àwọn èèyàn máa rí àǹfààní kan jẹ, ìkan sí méjì wọ́n á rí jẹ náà ni, àfẹn tí ò bá fetí kalẹ̀. So ẹ̀yin tí wọ́n á ń gbọ́ mi nílé, gẹ́gẹ́ bí iṣẹ́ tí olótùú bẹ̀ mí, ohun tí a máa ṣe lénìí ni pé ẹ mú gègé yín, ẹ mú ìwé yín, ká wá kọ́ ẹ̀kọ́ nípa ohun tó máa ń fa àìsàn ẹ̀jẹ̀ ríru àti tá a fi ń tọ́jú ẹ̀ níbi ọ̀nà ewé àtegbò. Ohun tó máa ń fa àìsàn ìtọ̀ ṣúgà àti tá a máa fi ń tọ́jú ẹ̀ níbi ọ̀rọ̀ ewé àtegbò. Méjèèjì tó bá pọ̀ lára, kí ló máa ń kó bára? Ó máa ń kó bá ara débi wípé iṣan ara di jẹ̀gẹ̀jẹ̀gẹ̀, ó lè fa àìsàn rọpárọsẹ̀. So lénìí a ó kọ́ra wa, ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ sí ní kọ́ra nípa pé ní tá a máa lò, kí ni àmì tí a máa rí tó máa fi mọ̀ pé òun ní àìsàn ìtọ̀ ṣúgà? Ara àìsàn tí àmì tí a máa rí, yàtọ̀ sí pé wọ́n lè ṣe test pé wọ́n ní ṣúgà ẹ̀ ga, òun náà ni a máa rẹ ń tọ̀ ńgbà míì. Ẹlòmíì tí ṣúgà ẹ̀ bá wọ̀ lára tán, ó lè fà á débi pé kò ní lè ṣe déédéé lọ́dọ̀ aya ẹ̀. Ẹlòmíì tó bá ní àìsàn ìtọ̀ ṣúgà tá à ń sọ yìí, á kàn máa rí ní pé òun bẹ̀rẹ̀ sí ní rù, òun bẹ̀rẹ̀ sí ní gbẹ ni, òǹgbẹ ó máa gbẹ nígbà míì. Ẹlòmíì tó bá dẹ̀ á di òru, á máa tọ̀ ní àtọ̀jù. Gbogbo èyí tá à ń sọ yìí, àwọn àmì ara àwọn àmì tá a lè rí tí a bá ní ìtọ̀ ṣúgà nìyẹn. Tí ìtọ̀ ṣúgà bá ti wá pẹ́ lára púpọ̀, ó máa jẹ́ kó ń tọ̀ ó weak pátá, débi pé gbogbo tó ti ń ṣe tẹ́lẹ̀, tó ti ń fagbára ṣe, kò ní lè ṣe, ara ẹ̀ á ti weak. Láti ibẹ̀ yẹn, ó lè fà á kó di àìsàn rọpárọsẹ̀. Tí a bá ní àìsàn hypertension, ìyẹn ni ẹ̀jẹ̀ ríru, kí ni àmì téèyàn máa ń rí? Àmì téèyàn máa ń rí lára ẹ̀ náà ni wípé ẹlòmíì á rí pé orí ó máa fọ́ òun wẹ́rẹ́wẹ́rẹ́, pàápàá níwájú orí tàbí ẹ̀yìn orí. Torí bá tiẹ̀ ń fọ́yàn ní ẹ̀yìn orí, a ti kẹ́kọ̀ọ́ nípa ẹ̀ pé àmì pé èèyàn padà ní àìsàn ojú ni. Ṣé ẹ rí orí, èèyàn ò ní lè sùn, òǹtọ̀hún ò ní lè sùn, ààyè ẹ̀ yóò máa mí gúlegúle. Ẹlòmíì yóò máa ní pé tó máa ṣiṣẹ́ díẹ̀, yóò ti rẹ̀ òun, tó bá fẹ́ gòkè á ti rẹ̀ ẹ́. Tó bá jẹ́ ọkùnrin ni, nǹkan ọmọkùnrin á padà lẹ àbí kó máa súnkì. Eléyìí jẹ́ àwọn àmì tí èèyàn máa ń rí fún àìsàn hypertension. Kò ní lè sùn rárá, orí ó máa fọ́, ẹ̀mí àyà ó máa ṣe gúlegúle. Eléyìí tó bá pẹ́ jù lára, ó lè fa àìsàn rọpárọsẹ̀. Lénìí, àwọn àṣírí àwọn ewé àti egbò wa táwọn èèyàn ń lò káàkiri tí wọ́n ń dúpẹ́ lórí ẹ̀, òun la fẹ́ fún yín. Mo fẹ́ kí oníkálukú mú gègé ẹ̀gẹ́ gbòye sọ, kó kọ àwọn ewé àti egbò yìí kalẹ̀, nítorí pé yóò padà wúlò fún yín lọ́jọ́ kan. Bí ò bá dẹ̀ wúlò fún yín, ó lè wúlò fún aráalé yín.
Ẹ ti mọ èmi Bàbá Aládò bẹ́ẹ̀. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run Ọba, a ò bá ní ṣe àárẹ̀ tí ò gbóògùn. Ẹ wá wo inú ewé tí mo kó dání yìí. Ewé yìí, ewé gọ́và ni. Ewé gọ́và, òun ló máa ń so èso gọ́và tá a máa ń jẹ. Ó dáa púpọ̀ tí èèyàn bá ní àìsàn ìtọ̀ ṣúgà. Ewé gọ́và yìí yóò máa gbó pẹ̀lú gálí abèrè, èso abèrè ló máa fi máa gbó. Ọ̀nà kan nìyẹn. Ẹ kọ́ kalẹ̀, ewé gọ́và àti èso abèrè. Èso abèrè yìí, a tún máa ń lo èso abèrè pẹ̀lú omi ìgbín àti omi àgbọn. Tí èèyàn bá ti rí pé ṣúgà tòun ó ti bẹ̀rẹ̀ sí ní high díẹ̀díẹ̀. Ṣùgbọ́n ṣúgà tó bá high tá à ń sọ yìí, ẹlòmíì wà tó yẹ pé nígbà tó bá high tiẹ̀, ní tó fà á ni pé pancreas ẹ̀ ò produce insulin tó máa defend ṣúgà rẹ̀. Ó ṣeé ṣe pé pancreas ẹ̀ ti bàjẹ́. Tó bá ti bàjẹ́, àwọn abèrè, ewé gọ́fà àbomi ìgbín ò ka mọ́ o. Ní tó máa ka náà ni pé ní tó máa jẹ́ kí pancreas tó bàjẹ́ yẹn, tó máa jẹ́ kó lè pèsè sí bá ṣiṣẹ́ padà, tá lè máa produce insulin padà. Ẹgbẹ́ ń ṣàlàyé. Àlàyé tí mò ń ṣe náà ni pé téèyàn bá ní ìtọ̀ ṣúgà lára, pé ní ìtọ̀ ṣúgà lára yẹn, pancreas ẹ̀ tó ń produce insulin kò tí ì bàjẹ́. Ó kàn jẹ́ pé insulin tó ń produce ò tó láti defend ṣúgà tí ara ẹ̀ ń produce. So kó wá ewé gova, ewé gova yìí pẹ̀lú èso abèrè. Èso abèrè yẹn korò díẹ̀, ó lè jẹ́ ní tó popular dáadáa. Ká wá lọ, ká fi eléyìí gbó, ká máa mú láàárọ̀ àti lálẹ́. Ó nídìí wọn o, láàárọ̀ àti lálẹ́. Láàárọ̀ yẹn, tá a bá gbó eléyìí, kò ní ju ìdajì tọ́ḿbùlà tá a fi mu bíà lọ. Á dẹ̀ rọ, á dẹ̀ mú abèrè síbi kiri, á lọ, á fi dà sínú ẹ̀, á mú láàárọ̀, á mú lálẹ́. Nígbà tó bá síbẹ̀, pancreas tí ó ní problem yẹn á jiná padà. Bó tó wá di pé pancreas yẹn ti bàjẹ́ pátá, ohun tó máa lò sí yẹn ọ̀tọ̀ ni mo dẹ̀ mú wá láti lè fi fún àwọn èèyàn. Ẹ̀ẹ̀kan la máa ń fún àwọn èèyàn ní àṣírí báyìí ní ọdọọdún, ní ẹ̀kúnrẹ́rẹ́ àṣírí.
Àwọn egbòogi.
Tí wọ́n bá ní ìtọ̀ ṣúgà tó bá ti wọ pátápátá débi pé pancreas ẹ̀ ó ti wá bàjẹ́, ẹ wo tí mo mú dání yìí, àìdán onígun mẹ́rin náà máa ń pè é. Àìdán onígun mẹ́rin, ẹ kọ́ kalẹ̀. Egbò tí mo mú dání yìí, òun náà ń pè ní egbò ìpẹ̀ta, egbò ìpẹ̀ta. Ìkẹta tí mo mú dání yìí náà ń pè ní egbò ìtapàrà, egbò ìtapàrà, egbò ìtapàrà. Ṣé rí mẹ́tẹ̀ẹ̀ta yìí, òun la máa gún papọ̀. Tá a bá ti gún papọ̀ dáadáa, a máa dà sínú omi. Tá a dà sínú omi, èyí ó máa mú láàárọ̀, a máa mú lálẹ́. Kò korò ń tiẹ̀ o, ṣùgbọ́n tó ẹlòmíràn rò pé oògùn ìtọ̀ ṣúgà yẹ kó korò. Èyí tá a fi ń boost pancreas, òun ló máa ń korò. Èyí tá a fi ń tọ́jú pancreas tó bá ti bàjẹ́, kò nídìí kó korò rárá. Mẹ́ta ní kẹ́sẹ̀ ẹ sì dáadáa, kẹ́ máa mú, kéèyàn máa mú ní tọ́ḿbìlà kọ̀ọ̀kan. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run ba, yóò jiná pancreas yẹn. Ẹ kọ́ kalẹ̀, kò jù báyẹn lọ fún àìsàn ìtọ̀ ṣúgà nìyẹn. Mo ní ìtọ̀ ṣúgà tó bá pọ̀ jù lára, ó máa ń jẹ́ kí iṣan ara ó dẹ̀, ó máa ń jẹ́ kí èèyàn weak. Pàápàá obìnrin tó bá ní ìtọ̀ ṣúgà, tó bá lóyún, tó bá fi bímọ, ó máa ní stillbirth, ó lè máa bí òkú ọmọ nítorí pé ṣúgà rẹ̀ pọ̀ jù. So ìtọ̀ ṣúgà, ẹ má fi jáfara o, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á tọ́jú ẹ̀, nítorí pé prevention is cheaper and better than cure. A ti sọ ọ̀nà tá a fi lè prevent ẹ̀, a lè ti sọ ọ̀nà tá a lè fi cure ẹ̀. Bó tó bá wá pọ̀ jù lára ńkọ́? Ó lè fà á kí èèyàn ní àìsàn rọpárọsẹ̀, ó lè fà á kí èèyàn ní àìsàn ojú, ó lè fà á kí ọkùnrin di ẹni tí ò tiẹ̀ lè ṣe mọ́ rárá rárá. Mẹ́tẹ̀ẹ̀ta gbáǹkọ́gbì àárẹ̀ ni. Diabetes lè fà á kójú èèyàn ó fọ́, diabetes lè fà á kí nǹkan ọmọkùnrin ó kú, diabetes lè fà á kí èèyàn ní àìsàn rọpárọsẹ̀. Tó nípa báyìí, ẹ má jẹ́ ká wọra wá ràn o, ẹ má jẹ́ ká yóò tẹ́tẹ́ pé ìgbà tó bá di pé wá mú wa gbé ṣubúlẹ̀, a máa máa wá oògùn ẹ̀. Mo sì sọ ní tá a lè fi tọ́jú ẹ̀ níbí. Ẹ bó ṣe jẹ́ nìyẹn. Nísìnyí, máa tó wá sọ nípa àìsàn hypertension, ìyẹn àìsàn ẹ̀jẹ̀ ríru. Ewé kan wà tó pé ewé tí gbogbo èèyàn mọ̀ ni, òun náà ni bitter leaf, ewé ewúro.
Òun náà ni mò ń wò lọ́ọ̀kan.
Ẹ̀ òun nìyẹn, ewé ewúro. Ewé tó lágbára ó pọ̀ ni. Wọ́n sì máa bẹ̀rẹ̀ sí ní lo ewé ewúro, kó jọ kó máa check ìfúnpá ẹ̀. Nítorí pé kí ni, àti rí àwọn tó yẹ pé Wọ́n kàn gbọ́ pé ewé kan da, wọ́n bẹ̀rẹ̀ sí ní lò ó, cause problem fún wọn. Wọ́n wá ní pé àwọn tó kọ́ wọn yẹn, wọn ṣàlàyé dáadáa. Ipò táwa dẹ̀ wà níbi ewé àti egbò nílẹ̀ Nàìjíríà yìí, ní tá a bá sọ bẹ́ẹ̀ lórí àádẹ́yọ̀nà náà débi pé èèyàn kò ní ṣe mistake. Ẹni gbà tó pé máa ń ní hypotension, tó pé tension tiẹ̀ lọ́lẹ̀ ni, kó jọ kó má lo ewé ewúro. Ìwọ tó bá lò ó, ó lè ṣe kúkú ń tọ̀hún. Ṣùgbọ́n tó pé ó high ni, téèyàn ń géèjì ẹ̀ lọ́wọ́, téèyàn dẹ̀ ń mẹ́ṣọ ẹ̀, tó bá gbó ewé ewúro, tó bá ti gbó dáadáa, á kàn fomi díẹ̀ sí ni, kó mú láàárọ̀, kó mú lálẹ́. Tó bá di àárọ̀ kejì, kó ṣẹ́gi BP, kó tó tó lò míì, ó máa wálẹ̀ ni. Ìyẹn tá a sọ ewé ewúro yẹn fún prevention ni. Fún prevention ìyẹn ni. Ìyẹn ni àwọn BP tó yẹ pé blood pressure tó yẹ pé kò tí ì wọ 140. Because ní ilé iṣẹ́ ọ̀dọ̀ tiwa, a dá level tí blood pressure tó bá measure ẹ̀ fọ́wọ́n èèyàn tán, a máa ń dá level tó wà, a máa ń gauge ẹ̀ sí 1, 2, 3. Ṣẹ́rí tí one yẹn, òun ni lowest one. Pípa mo ti ní bí blood pressure o, ó wà láàárín 121 to 140. But tó bá ti kúrò láti 141 tó ń lọ sí 160, middle class ló ń tọ̀ ń ṣì wà. But tó bá ti kúrò ní 160 tó ń lọ sí sókè báyìí, ó ti di ètò ìlú pọ̀. Tó bá ti ẹ̀dọ́ tuntun gan, irú ẹ̀ nígbà máa ní kó má ti lọ lé ni, wọ́n á dá dúró. So tí ẹ̀ bá ti wá wà ní level tí mo sọ láàkọ́ yẹn, ewé ewúro, ewé ewúro ẹ̀ lọ́kọ́ kalẹ̀, ó dáa fún àìsàn hypertension tó bá sì wà ní stage àkọ́kọ́. Lẹ́yìn ìgbà yẹn, tí ẹ̀ bá tó wá ní ètò ìbọn sí stage míì, egbò tí mo mú dání yìí, wọ́n ń pè ní egbò asófẹ́yẹjẹ.
Egbò asófẹ́yẹjẹ.
Wọ́n ń pè é ní egbò asófẹ́yẹjẹ. Wọ́n tún wá ń pè é kan ní ewé àdó ìwẹ̀ṣẹ̀. Èyí tá à ń sọ yìí, àṣírí àwọn bàbá tiwa ni, ṣùgbọ́n síbẹ̀ ìyẹn ò ní ká má débi tá a máa dé. Ẹni tó bá sọ fún èèyàn, ewé àdó ìwẹ̀ṣẹ̀ àti egbò asófẹ́yẹjẹ àti àlùbọ́sà áyù, tí èèyàn tó yẹ pé ó wá wà ní level tí mo sọ, tó wà ní level 141 tó ń lọ sí 160, ètò tó wọn máa lò rèé, ètò tó wọn máa lò rèé: ewé àdó ìwẹ̀ṣẹ̀, egbò asúfẹ́ẹ̀jẹ àti àlùbọ́sà áyù tó ń pè ní garlic. Á wá ṣá gbogbo ẹ̀ pátápátá, á wá ṣá sínú kẹ́ẹ̀gì ńlá. Tá a ṣá sínú kẹ́ẹ̀gì ńlá, a máa fi rẹ́, kò ń ṣomi o. A máa wá omi dùn, a máa fi rẹ́. Á ní tó ń kàn máa mú láàárọ̀, kó máa mú lálẹ́ fún hypertension tó bá sì wà ní level yẹn ni. Bó ṣe wá mú bẹ́ẹ̀ yẹn náà lé, a máa jẹ́ láàárọ̀, á ti ní ewé ewúro, á kàn mú bí mẹ́ta nú ẹ̀, á jẹ ewé ẹ̀, á fi kún ẹ̀, rí i pé yóò wálẹ̀ ní lógo Olúwa. Ohun tó dájú Á jẹ́, ó dára lójú.
á kàn fọ ewé yẹn nù, á jẹ lẹ́nu.
Nǹkan àbá tí wàá ń tọ́ filẹ̀ alọ́wọ́ ni tó àyẹ̀dẹ̀ ń dúpẹ́ lórí ẹ̀ lọ́dọ̀ wa. Àṣírí ni o, ẹ̀kọ́ kalẹ̀. Wọ́n ti wá ní pé ẹ̀ tó wá ní BP tó ti lé ní 160, ẹ̀wọ̀n àwọn ewé tí mo kó dání ó ní oríṣi mẹ́rin ni. Egbò asúfẹ́ ẹ̀jẹ̀ náà sì rèé o. Egbò asúfẹ́ ẹ̀jẹ̀ lélẹ́yìí, a máa wá egbò asúfẹ́ ẹ̀jẹ̀, ó máa wá pọ̀ dáadáa. Kí ni ìkíní tó ń bu àgbo eléyìí tá à ń pè ní àgbọn tó ti ń sìn, a máa fi sí ìsàlẹ̀, a máa mú egbò asúfẹ́ ẹ̀jẹ̀ àmúsórí ẹ̀. Ewé tí mo mú lọ́wọ́ yìí, ewé ìbẹ́pẹ gbígbẹ ni. Ewé ìbẹ́pẹ gbígbẹ tẹ́ ń wò yìí, ìwọ̀nba díẹ̀ ni ẹ máa fi sí.
Ṣákọ̀ ọ̀bẹ́pẹ àbí?
Ẹ akọ ìbẹ́pẹ, ewé akọ ẹṣẹ, akọ ìbẹ́pẹ, òun náà fi díẹ̀ sí, ẹ máa fi sí orí ẹ̀. Ẹ wá wá ewé tó ń pè ní King of Bitters. Àwọn kan wọ́n ń pè é King of Bitters, ṣùgbọ́n wọ́n ń pè ní ewé jogbo, ṣùgbọ́n King of Bitters ni. Ewé jogbo ó póríṣiríṣi, ṣùgbọ́n ilé tí mo mú dání, King of Bitters gan nínú ẹ̀. A máa sì dé lórí. Tá a bá sì dé lórí, a máa wá sè é dáadáa. Tá a bá sè é dáadáa, òun tóun yóò máa mú láàárọ̀, yóò máa mú lálẹ́. Ìyẹn jẹ́ àkan nínú ẹ̀. Yóò máa mú láàárọ̀, yóò máa mú lálẹ́, yóò máa mú láàárọ̀, yóò máa mú lálẹ́. Á wá ṣe àìdán onígun mẹ́rin àti ẹ̀rù alamọ. Á wá ṣe ẹ̀dán onígun mẹ́rin, wọ́n á ṣe yẹn bíi tíì. Tíì tó wọ́n máa mú nìyẹn, tíì tó wọ́n máa mú nìyẹn. Eléyìí á máa mú tíì, tíì tó wọ́n máa mú, á fi tíì. Àìdán onígun mẹ́rin àti ẹ̀rù alamọ, wọn bá máa fi ń tẹ́lẹ̀ àgbo, á máa mú yẹn bíi tíì.
Ẹni tó bá fẹ́ kó máa mu nǹkan tó dùn, ṣó lè máa fóyin sí i?
Wọ́n lè foyin sí i, but oyin póríṣiríṣi o, oyin póríṣiríṣi. Ìwọ̀n oyin gidi fún ara ẹ̀ tó jẹ́ oyin gidi gan, ó tún póríṣiríṣi. Nínú oyin gidi, àmàlì tó kó máa thick, àmàlì tó máa light, àmàlì tó máa ní dark brown.
Ìwé ẹ̀sìn náà sọ pé oyin fúnra rẹ̀ ó pé oríṣiríṣi, nítorí pé àwọn flower tó yin fúnra rẹ̀ ń fà mu ló máa ń determine irú tó máa yà. So bí yẹn ṣe àyà débẹ̀ yẹn.
Ó sàn kó kúkú mú láì wulẹ̀ fi nǹkan kan sí.
Bóyá jẹ́ nìyẹn. So tó bá ti wá di mo sọ pé méjì máa ń di àìsàn stroke, ó máa ń di àìsàn stroke. So ẹni tó bá ti wá rí pé tòun ti wọ̀ òun lára, ti sọ stage oríṣi mẹ́tẹ̀ẹ̀ta nínú diabetes àti hypertension sìn. Then ẹni tó wá rí pé tó wá di stroke, àmì tó wá máa rí ni pé ó ṣeé ṣe kọ́wọ́ báyìí kó má ṣe é gbé e sókè, akọ̀wé pé ọwọ́ ẹ̀ ò ju báyìí lọ, ó ti yẹn ti wọra, ó ti bọ́ sí level míì.
Ó ti fẹ́ di stroke tí ń bọ̀ nìyẹn.
Ó ti ń bọ̀ nìyẹn. Ẹlòmíà wà débi pé ẹsẹ̀ ẹ̀ tó bá ti ń rìn lọ báyìí, bàtà lè yọ bọ́ lẹ́sẹ̀ tiẹ̀. Ẹlòmíì wà tẹ́ pé gbogbo ara máa wó ní gbogbo ìgbà. Ẹlòmíì wà tó bá súnmọ́ obìnrin, tó bá jọ́ kejì báyìí, kò lè dìde ńlẹ̀ mọ́, nítorí pé ó force ara ẹ̀ súnmọ́ obìnrin yẹn ni. Àwọn diabetes àti hypertension ti gbàgbá rẹ̀, á máa rẹ̀, á máa rẹ̀, á máa rẹ̀. Eléyìí àìsàn stroke ti ń bọ̀ nìyẹn. Ẹlòmíì àwọn máa rí pé ojú òun kò wá fẹ́ side, kò fẹ́ ríran dáadáa mọ́. Ẹlòmíì máa rí ni pé ibi ara òun àyè pé ibì kan ń yí, ó fẹ́ máa yí bẹ́ẹ̀ pé ó numb títí ń sìn ní side kọ̀ọ̀kan. Gbogbo àwọn àmì tá à ń sọ yìí, àmì àìsàn pé stroke ń bọ̀ ni. Lọ́dọ̀ tiwa, kí la fi wá ń tọ́jú ẹ̀? A wà fún ọ ní àṣírí bẹ́ẹ̀. Ẹ wò pátákó ẹsẹ̀ màálù lélẹ́yìí. Eléyìí ń ṣe oògùn magic. Nígbà tá a ṣe magic ointment, àwọn kan nígbà ó ń ṣiṣẹ́, ó ń tọ́jú stroke, wọ́n ní magic ni. Magic kọ́, ṣùgbọ́n náà lábẹ́ sọ lẹ́nìí. Pátákó ẹsẹ̀ màálù, pátákó ẹsẹ̀ màálù yìí, á wà wá ewé ejìrìn. Ewé ejìrìn yẹn, á wà aṣù lóṣù ká, aṣù lóṣù ká 7. Á wà mú pátákó ẹsẹ̀ màálù yìí, a máa gbélé lórí, a máa wá jó. Tó bá ti jó tán, wọ́n máa pò mọ́ òrì. Ẹni tó lè gbé apá, kó máa fi wọ́ apá yẹn. Ẹni tó yẹ pé irú ẹnu ẹ̀ numb, kó bù sínú omi gbóná kó mú. Ẹni tó pé ẹsẹ̀ tó lè pẹ́sẹ̀ ń ṣe, ó fẹ́ kí nígbà yẹn, kó bù sí, kó bu kíní yẹn, kó fi wọ́ ẹsẹ̀ yẹn, kó bù sínú omi gbóná kó mú. Ìkan nínú ẹ̀ lélẹ̀ ní ti sìn.
Àjẹbí idán.
Ẹ̀hẹ̀, tó pé ahọ́n náà ni àwọn ìlú fẹ́ lọ, iṣan ọbẹ̀ ò lágbára mọ́, àwa mú òrí àbí sínú gbọ́n tó wá sí pé ń gbóná yẹn, a máa mú bẹ́ẹ̀ kó yàn fi omi gbóná mọ́ ahọ́n kó máa lò ó. Ó dáa. Ní ṣókí ni a ní sọ ju ẹ̀ lọ, a fi tọ́jú ìyẹn.
Ẹ tiẹ̀ ti gbìyànjú. Ẹ fẹ́ ẹ má kọ́ gbogbo ẹ̀ tán lónìí o.
So nípa àìsàn stroke tí mo wá fẹ́ fi kún nípa ìtọ́jú tá a fi ń tọ́jú stroke náà ni pé wọ́n ń pe ewé kan ní ewé àjẹ́ òbàlẹ̀. Ewé àjẹ́ òbàlẹ̀. Ṣe rí ewé àjẹ́ òbàlẹ̀ yìí, tá a bá máa sè é, a máa sè é pẹ̀lú ẹyin ẹdìyẹ ni, ẹyin ẹdìyẹ ìbílẹ̀. Ṣe pé bẹ́ẹ̀ pé ẹnìkan o nílé ọ̀dẹ̀ èèyàn ọlọ́run ẹ̀kọ́ kò ní sọ́dọ̀ wá o, ó wá ṣẹlẹ̀ pé ẹni yẹn o, ó má dorúkọ àgbẹ̀ pamọ́ kò gbẹ́sẹ̀, kọ́kàn wá ewé àjẹ́ òbàlẹ̀ nìkan, kán wá sè é pẹ̀lú ẹyin ẹdìyẹ Ẹyin ìbílẹ̀.
ìbílẹ̀.
Kán wá ti sè é pẹ̀lú ẹyin ẹdìyẹ, ẹyin ìbílẹ̀, ẹyin ìbílẹ̀ tó ṣe ewé àjẹ́ òbàlẹ̀ yẹn bẹ́ẹ̀, tó bá ti gbóná, wọ́n wà mú ẹni yẹn, wọ́n ní kó jókòó, wọ́n tẹ ewé yẹn lẹ̀lẹ̀, wọ́n á ní kó jókòó lé lórí. Wọ́n jókòó lé lórí, wọ́n wá gbé àgbo yẹn, wọ́n á gbé sílẹ̀gbẹ̀ẹ́, wọ́n wá mú ọṣẹ dúdú, ọṣẹ dúdú yẹn lásán pẹ̀lú eérú àrò ni. Kò sí nǹkan táwọn àwọn àgbà wọn fẹ́ ṣe ju bẹ́ẹ̀ náà lọ ni. Ewé àrò wọn fi pò pẹ̀lú ọṣẹ yẹn, wọ́n á fi wé ń tọ̀hún pẹ̀lú àgbo gbóná yẹn, ara ẹ̀ ó jì, ara ẹ̀ ó jì kó tó bẹ̀ sí máa lo oògùn yẹn. Jẹ́ bí nǹkan tó pé àtàdé Pé ní ayé àtijọ́, gẹ́gẹ́ mo ti sọ rí wípé àwọn kò sọ́wọ́n àwọn àgbà ò fi bẹ́ẹ̀ sí mọ́, wọ́n ṣe olóògùn, ṣùgbọ́n tí nǹkan bá ṣẹlẹ̀, wọ́n lè ní bàbá Lámídì, ọba yẹn ti dé o, bàbá gbé ń bọ̀ báyìí, ó ń bọ̀ pẹ̀lú àgbo ni.
First aid.
Kò sí yẹn mọ́ ń sìn.
Ẹ̀rú tiẹ̀ mọ́ bá àti fún un tó bá lọ lò tí wọ́n á ní n tó lò kẹ́yìn yẹn ni.
Wọ́n bá lọ ṣẹlẹ̀, bó ṣe rí lágbo léńgbà náà nìyẹn. Tẹ́lẹ̀ kó wá ké pé orí mi o, tó bá pè wá kí ni pé ó ń bọ̀ báyìí, ó ń gbé ọṣẹ bọ̀ ni, ó lè fi wẹ̀ á dẹ̀ rí bẹ́ẹ̀. But àwọn àgbàlagbà wa ò rí bẹ́ẹ̀ mọ́. Kí ló fà á náà ni pé a ti fi ọ̀làjú sọ àṣà wa nù. Èyí tá a wá sọ yìí, kó ní kálukú lọ mọ́, nítorí pé ohun tó ń jẹ́ àgbà nìyẹn. Kò ṣe pé nísìnyí àgbà nígbà owó làgbà, owó làgbà, bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n gbà mí wà tó yẹ pé àwọn nǹkan mi wà tó tún ju owó lọ. Òun náà ni kọ́ pé àbá kọ́ dẹ̀ bá kọ́ bá lákọ. So nípa báyìí, ewé àjẹ́ ọ̀bàlẹ̀, ẹ gbìyànjú, ẹ jẹ́ á kọ́ kalẹ̀ pẹ̀lú ẹyin ẹdìyẹ, a máa wá sí ẹ kàn mọ́ ṣe dúdú, ẹ pò mọ́ eérú ni, kóńtọ̀ fi wẹ̀, ara ẹ̀ ó rọ̀, nítorí pé pẹ̀sẹ̀ báyìí òní ti gbìn pẹ̀lú ògo ọ̀dọ̀ lọ, a ò ní ṣe àárẹ̀ tí ò gbóògùn o. Gẹ́gẹ́ ṣe mọ̀, Èmi Bàbá Aládò bàdà ìṣègùn ìlú Ìbàrìbá, alága olùdarí iléeṣẹ́ Holy Peace Herbal Research Center, mo sọ fún yín pé ẹ jẹ́ amúra sára o, ẹ jẹ́ amúra sára o, ìlera òun lògùn ọ̀rọ̀. Ẹ ṣeun.
Ẹ ṣàfihàn díẹ̀ lára àwọn oògùn yín kó tó di pé a máa yọ̀ǹda yín lórí ètò yìí.
Ẹ ṣeun, olóòtú. Ẹ rí àwọn oògùn wa, ẹ ti mọ̀ ẹ́ tẹ́lẹ̀ náà ni, a gbọ́dọ̀ má sọ̀rọ̀ nípa ẹ̀. Òun náà ni tá a mú dání, òun ni Lego Herbal Mixture. Lego Herbal Mixture, àwọn oògùn ìbàrìbá ni. Ẹ rí i pé tí èèyàn bá ní àìsàn iṣan ara, ọwọ́ ń gbọ̀n, ẹsẹ̀ ń gbọ̀n, àbí èèyàn ń rìn tàgétàgé, ẹlòmíràn wà tó pé ohun tó fà á tó fi ń rìn tàgétàgé ni wípé inú iṣan ẹ̀ ó block, bóyá cholesterol ló block ẹ̀ ni o, bóyá ọ̀rá ni o, bóyá ẹ̀jẹ̀ dúdú ni o. Lego Herbal Mixture la ní kó máa lò. Tí ẹ̀jẹ̀ dúdú bá block inú iṣan, ní tí ẹ̀ máa rí gbẹ̀yìn náà ni pé ẹ̀jẹ̀ lè máa flow sí side kan side kejì. Ó dẹ̀ lè fà á kí ara máa yúnyàn, ó lè fa àwọn ẹ̀jẹ̀ tó dì yẹn kó fa àwọ́ká, ó lè fa àìsàn iṣan ara, ó lè fa skin disease náà. Lego Herbal Mixture, Lego Herbal Purifier, orí tó máa lò pẹ̀lú gbọ́dọ̀ yóò ní àlàáfíà. Ó wà ní pharmacy káàkiri o. Iléeṣẹ́ Bàbá Aládò Holy Peace Herbal Research Center wa la ṣe. Ẹni gbogbo àwọn oògùn apáráta àti gbẹ òǹtà ìjọba sí. Wọ́n ń ta nílùú Amẹ́ríkà, wọ́n ń ta ní London. Tó bá dé ọ̀dọ̀ Alpha and Omega ní Dusty Market, ẹ ra oògùn ara ń bẹ̀. Lọ́dọ̀ ìyá Oskonto ní Indianapolis, ẹ ra oògùn ara ń bẹ̀. Ẹ pè nọ́mbà mi, 08028121088. Ìbí tí màá tún wá fi hàn yín àwọn oògùn wa, òun náà ni a pè ní òpómúléró. Òpómúléró, òpómúléró léyìí, àgbo àwọn àgbàlagbà ni tí a bẹ̀rẹ̀ sí ní dàgbà. Bá a sọ nípa àìsàn diabetes tó máa ń pa nǹkan ọmọkùnrin, tá a sọ nípa àìsàn hypertension tó máa ń weak nǹkan ọmọkùnrin, eléyìí ní kẹ́yìn àgbàlagbà ó máa lò òpómúléró. Wọ́n ní tí bàdìbà bá pé 100 ọdún, á fi àyà tuntun ni. Ara àwọn oògùn wa rèé o, ó ti gba òǹtẹ̀ ìjọba, NAFDAC ti approve ẹ̀. Ó dáa fún ọkùnrin kó lè máa jí pọ́npọ́n. Eléyìí kì í ṣe drug pé kí èèyàn máa lò táwa ṣe léyìí tó ní ṣe lọ́la o. Eléyìí á correct tó ń ṣèyàn ni, òun tó á dẹ̀ wà lákọ, á wà lákọ bí ìbọn. A ṣe ojú ẹ̀dọ̀ kì í fọ́, ojú ẹ̀dọ̀ kì í fọ́ rèé, oògùn tó yẹ pé àwọn àgbàlagbà tipẹ́tipẹ́, àwọn àbá ń pàtàn fún wa lórí ẹ̀ pé oògùn yìí àwọn gangan gbà lọ́wọ́ bàbá bàbá àwọn ni. Wọ́n máa ń pè ní ojú ẹ̀dọ̀ kì í fọ́. Tí wọ́n bá ti lò ó, ojú ẹ̀ ò ní fọ́. Ìwọ tí ojú ẹ̀ ń wò báyìí báyìí, ìwọ tójú ẹ̀ ń rí kékeré, ẹlòmíràn àti pé ojú ẹ̀ lọ́ọ̀kọ́ kò lè rí ẹ̀ tó wà nítòsí ẹ̀. Ẹlòmíràn wà, ojú á máa yún ní gbogbo ìgbà, ojú á máa gun. Ẹlòmíràn, temperature ojú ẹ̀ ti high lọ́sítù, wọ́n pè ní cataract, wọ́n pè ní glaucoma. Ní tó máa ṣe ni pé pọnmílẹ̀ dòǹgbẹ ìgbẹ̀yìn ojú tó wà ní ṣe léyìí tó ṣe báyìí báyìí, ìgbẹ̀yìn náà ni pé kó má ríran mọ́. Ìgbà tó bá ti rí eléyìí, ojú tiẹ̀ ò ní fọ́, tó kójú ẹ̀dọ̀ kì í fọ́ lédì. Ewé àti egbò la fi ṣe o, ṣùgbọ́n àwọn àgbàlagbà bẹ́ẹ̀ ló ṣe rí tí a ti bẹ̀ sí ní lò ó. A kì í lò nú òrùn, àárọ̀ tàbí la máa lò ó, ojú ń tọ̀ wọ́n ò ní fọ́. Gbogbo apáta ojú wa kò ní relé wa o.
Àmín o.
A ní Oskonto herbal mixture, Oskonto herbal mixture, Oskonto herbal mixture tí mo mú dání yìí, tí èèyàn bá ṣe nǹkan àlejò mọ́, kó gbìyànjú kó ní nílé o, nítorí pé nǹkan àlejò tó máa ń jáde lára obìnrin yẹn, ó máa ń fọ ìdọ̀tí ara ni. Tó bá ti wá di pé kò jáde mọ́, ẹ rí i pé oríṣiríṣi ara àìsàn náà máa ṣe obìnrin. Ìmí à ní pé nígbà tó òun ti wà ní menopause, oríṣiríṣi lòun ń rí, hormonal imbalance, kíní kan oríṣiríṣi ló ń ṣe òun, ara máa ro òun, ó máa ń yíba ní gbogbo ìgbà. Tó bá ti bẹ̀rẹ̀ sí lo Oskonto pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run ọba, ó máa fọ èérí inú, ó máa fọ kúrò pátá ni, òun tó wọn á wà dáadáa, inú ò ní máa wú, ara ò ní máa dà á láàmú. Ẹlẹ́mìíràn tó pé àwọn ohun tá obìnrin máa ń jáde yẹn, tó máa ń jáde kúrò lára obìnrin, ó wúlò púpọ̀, ó máa yẹ kó obìnrin ojú máa dàbí ojú èwe ni. Ẹlòmíì ìgbà tó bẹ̀rẹ̀ sí tí ò sì ṣe nǹkan oṣù mọ́, ó ti bẹ̀rẹ̀ sí darúgbó, kò dẹ̀ sí dàgbà, ó ti ń darúgbó. Oskonto herbal mixture kò ní ká lò. A tún ní pillar powder. Pillar powder ó dáa fún ọkùnrin tó máa ń rẹ̀ tọ́ ẹ̀ lọ́wọ́. Ẹlòmíì àti kó tó súnmọ́ obìnrin, ó ti dà yẹ̀ẹ́. Pillar ní kẹ́ ẹ lò, ẹ máa wà lákọ bí ìbọn ni. A tún wá ní sàgbàdéwé fáwọn àgbàlagbà. Ẹlòmíì àti pé kò rí gbọ̀nsẹ̀ ṣe, ẹlòmíì kò rí tọ̀ọ̀tọ̀, ẹlòmíì èyí á máa dùn gbogbo ìgbà ni. Ibi tí ẹlòmíì sọ pé, ẹlòmíì sọ pé òun ti ẹ̀rí tọ̀tọ̀, ẹlòmíì máa ń tọ̀ láàtọ̀ jù. Sàgbàdéwé ní ká máa lò, ó máa ń mú àgbàlagbà, ó máa ń wà lákọ bí ìbọn ni. Ẹ̀rí ìwé kan tí wọ́n ṣe jáde nígbà tá a wà níléèwé, wọ́n ní pé "Is old age a regret? Is old age a regret?" Ìwé kan ni. Ìwé tí wọ́n á sọ yìí, ó jẹ́ ká mọ̀ pé tí wọ́n á bẹ̀rẹ̀ sí dàgbà, oríṣiríṣi nǹkan ló bẹ̀rẹ̀ sí máa jáde lára èèyàn. Ìwọ́n tí wọ́n bá ti ń sàgbàdéwé lọ́wọ́, òun tọ̀hún kò ní regret pé òun dàgbà.
Bóyá jẹ́ nìyẹn. Sàgbàdéwé, oògùn ìbàrìbá lòun náà.
Ẹ ṣeun.
Èyí táwa á sọ, ká tó máa sọ kó tó pa oògùn pọ̀ nbí, ṣùgbọ́n ìtawà tó sọ lélẹ́yìí, ẹ wo eléyìí, Joy Woman. Obìnrin mi ń bẹ lọ́hùn fún ọmọ. Ó ti ṣe IVF, ó ti ṣe oríṣiríṣi nǹkan. Pàápàá ètò kù náà ní pé kó ní pé kí kóun lọ ṣe ètò pé ẹlòmíì ló máa bímọ fóun, ṣùgbọ́n gbìyànjú Joy Woman, àwọn èèyàn lò ó, wọ́n rí bẹ́ẹ̀ ni. Tí ẹ má ṣe lè léyìí, because tó máa ń fà kóbìnrin má bímọ ńgbà míì àbí kó má lè ṣàbíamọ, òun náà ní pé blockages of fallopian tube, ẹlòmíì cyst, ẹlòmíì fibroid. Wọ́n tẹ́ bẹ̀rẹ̀ sí lo eléyìí, gbogbo tó lè disturb pé kó inú gbígbóná, ara kìnìṣà, gbogbo eléyìí máa ń dààmú obìnrin tí kì í jẹ́ kóbìnrin ó lè lóyún. Ẹlòmíì dẹ̀ ti ń dàgbà, kò tètè marry, bẹ́ẹ̀ bá tó ń kàwé lọ́wọ́ pé àwọn ń kàwé, mò ń kàwé tí ní marry, wọ́n á wọ bí 48, wọ́n ṣe à marry wá lóun wọ́ ọmọ. Ẹ lọ lo Joy Woman, pẹ̀lú gbọ́dọ̀ ẹ rí dùnú. A tún wá ṣe Hemotrit. Hemotrit yìí, ó máa ń boost immune system ara èèyàn ni, ó máa ń fọ ẹ̀jẹ̀ ni. Àwọn míì wà tó pé wọ́n ní ẹ̀jẹ̀ sickle cell, wọ́n máa ń sì gbogbo gbà, wọ́n ní ẹ̀jẹ̀ wọn ò wà dáadáa. Hemotrit ní kẹ́ ẹ lò, pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run ẹ máa wà dáadáa. Gbogbo àwọn oògùn wa yìí, ó wà nílùú Amẹ́ríkà o, ó wà ní New York, ó wà ní Indiana, ó wà ní Manchester ní UK, ó wà ní London. Ẹ ra oògùn ara ń bẹ̀. Gbọ́dọ̀ bá fẹ́ ní ìbéèrè tàbí àlàyé àbí ìmọ̀ràn, ẹ lè pè mí, Ọba Aládò. Nọ́mbà mi rèé: 08028121088, 08028121088 tàbí 07031002744. Èmi ni alága olùdarí iléeṣẹ́ Holy Peace Herbal Research Center tó wà nílùú Abẹ́òkúta nílùú Nàìjíríà. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run Ọba, mo fi gbọ́ àsìkò yìí kí yín pé a ò ní ṣe àárẹ̀ tí ò gbóògùn o.
Àmín, àmín. Tó mú rò pa ti rẹ́kọ̀ọ́kọ́ nínú gbogbo àwọn àlàyé tí bàbá Aládò tí wọ́n ti ṣe lórí ètò yìí. Títí ìgbà míì tá a máa pàdé, Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Àlàáfíà wa kò ní di fíafíà o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.